Gbogbo ẹ̀yin ọmọ ní fíìmù Yorùbá, gbogbo ẹ̀yin oní Yorùbá, Yorùbá artist pàápàá tẹ́ ẹ̀ ń ṣègbèlẹ̀ yìí, irúnmọlẹ̀, irúnmọlẹ̀ mọ̀ ṣègbèlẹ̀ yìí ẹ mọ̀ sí. Mo dúpẹ́. Fídíò kan mo rí tí inú mi sì dùn. Bàbá yìí wọ́n pè ní Rafiu Gani o.
Èmi sọ fún ọpọ́ kù, ìwọ ní séwù rẹ lọ gbọ́dọ̀ kú. Ṣé gbogbo séwù yín náà lọ rò pé wọ́n súnmọ́ Ọlọ́run ni, àbí gbogbo wọn ló rò pé Ọlọ́run ṣe tiwọn? Àwa yìí súnmọ́ Ọlọ́run ju àwọn séwù yín lọ, torí òdodo ń bẹ nínú iṣẹ́ wa. Àwọn séwù onírọ́ tẹ̀ ń gbé kiri, wo bí ọba ṣe ti ìyá rẹ ni wọn bá jẹ́ kó di adọ́run mọ́tọ́ ni.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Wọ́n ní kó máa lọ káàbò bóyá ọkù àbọ̀ ní kú. Bọ́ ọba sì kú omi kú ọ̀hún tán, ọ̀ lè rọrùn wọ̀, ọmọ rìn lẹ́bàá gànà kiri ni, ọkàn dewúrẹ́ jẹlẹ́jẹlẹ́ ni, ọmọ fìkà hánu ni. Àwọn sẹ́wù ọ̀hún rọ́tẹ̀ ẹjọ́ ń kóra yín káàkiri. Mo súnmọ́ Olódùmarè ju àwọn sẹ́wù yín ń lọ. Kò sí tí mo sì bá Olódùmarè sọ tí ọ̀gbọ́. Gbogbo tí n bá fẹ́ ni Olódùmarè ń bá mi fẹ́. Tí mo bá jáwé, tí mo já egbò tán, tí mo bá àwọn rúmọlẹ̀ mi sọ̀rọ̀, tí mo sì sọ fún Olódùmarè pé bí mo ṣe fẹ́ kó rí rèé, bẹ́ẹ̀ náà ni ó rí.
Ẹ wo dádì, ṣáà má bínú, ṣáà dákẹ́ tiẹ̀ ń bẹ̀ yẹn.
Ọmọ iye séwù yín tí mo ti gbà lẹ̀ ni. Àwọn séwù yẹn a máa wá sẹ́fà lọ́dọọrù tí a. Ọmọ tí gìrì gbé tí wọ́n ké iná tẹ́ná lé lórí ńlọrùn nu, olúwa rẹ̀ ń tọ́ kéwú lásán ni. Àfi tá a bá lo oògùn ojú náà fún kó tó tají, tàbí ká pe àyájọ́ fún. A bá kí àyájọ́ bọ àwùjẹ rẹ̀ kí á ní ó sọ jí. À ń pariwo séwù séwù, àsán ẹjọ́ sá. Àánú ìyá rẹ̀ lọ ṣe mí.
Ẹ ṣeun.
Bàjẹ́ kó dọ́rùn mọ́tọ́.
Ẹ ṣeun, mo dúpẹ́, tìyín náà ò ní bàjẹ́, ẹ ṣeun.
Nsòkárè sọ̀rọ̀ wa bastard, à ń wí tẹ́ ń pè séwù séwù kọ́.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Arábìnrin ó ń fi yé arábìnrin wípé gbogbo ohun tí ẹ̀ ń lò fọmọ yìí, tí àwọn ò bá sì tutù káwọn ò rúbọ fún un, ipò ẹgbẹ̀rún kúlẹ̀ aláwò kò rán kọ́, ẹgbẹ̀rún kùrùsí yóò rán bà, èèyàn kan kù dànù ni. Inú mi dùn, inú mi dùn lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ bàbá Rafiu Gani o. Irúnmọlẹ̀ ó ṣègbè lẹ́yìn yín, Ifá ó ṣègbè lẹ́yìn yín, Igbárúmọlẹ̀ ó ṣègbè lẹ́yìn yín. Mo wá láti appreciate gbogbo àwọn fíìmù, àwọn ní Yorùbá, àwọn ní sinimá Yorùbá, torí pé tí n bá rí èèyàn tó tẹ́ àtìlẹ́yìn fún ṣẹ̀ṣẹ̀, inú tèmi á máa dùn. Bàbá, mo wo gbogbo fọ́nrán yìí ni bàbá yìí sì sọ̀rọ̀ dáadáa, tínú mi sì dùn nítorí láti pọ́n ṣẹ̀ṣẹ̀ lé gbogbo ẹ̀sìn wá pọ́n ṣẹ̀ṣẹ̀ lé yìí. Àwọn alálẹ̀ odò tí yìí wọ̀ ẹ̀yin Yorùbá tí wọ́n pọ́n ṣẹ̀ṣẹ̀ lé. Ẹlẹ́ẹ̀kejì ni Ibrahim Chatta.
Táwọn sọ fún mi pé sùn níkà ṣe é rí nígbà tí wọ́n fẹ́ kọ Bíbélì Yorùbá, tó fẹ́ kọ Bíbélì èbò sí Yorùbá, ó wá rí inú ìwé àwọn oníbíbélì pé Sátánì, táwọn mùsùlùmí pè ní Ṣètán, wípé ńkọ́ orúkọ wo ni ó pè lédè Yorùbá? Ó wá pè ní Èṣù. Èṣù lọ́dọ̀ àwọn Yorùbá, èṣù èbìtà, èṣù ọ̀dàrà, aláàṣọ láfihàn, ọmọ ẹlẹ́bọ tí dorí ẹran ńlọ láàrin ẹ̀pà ọ̀hàn fíí, ọpẹ́lọpẹ́ gíga tí baba ga ló jẹ́ mọ́rú ẹ̀bọra tí látọpá ṣe ẹlẹ́kùn sunkún láàróyè ń ṣẹ̀jẹ̀, onímí ń sunmí láàróyè ń sùn fún láàróyè àrògbó. Èṣù òun àti àwọn Ògún àti Ṣàngó àtàjàlá tí mo rí, àtọbàtálá olórí gbogbo àwọn òòṣà, àtọya, ọba, Ọ̀ṣun, ẹgbẹ́ ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ òòṣàlẹ́gbẹ́ tí ẹ máa pé lẹ́gbẹ́lẹ́gbẹ́ lẹ́gbẹ́ ní ọ̀bá lẹ́gbẹ́ láyé kò ní ní lọ́run. Ẹgbẹ́ ẹ̀lẹ́ ẹgbẹ́ mi o, bóyá èèyàn jẹ́ ẹgbẹ́ àwọn àgbà ni o, ẹgbẹ́ mèrè ni o, ẹ̀lẹ́ ẹgbẹ́ mi o, òòṣà ni eégún, òòṣà ni gbogbo àwọn ẹni oríṣà dànù. Ìyí tí àwọn Yorùbá mọ̀ ni pé Olódùmarè da ọgbọ́n kalẹ̀ sáyé, àwọn kan wá rí ìṣà, àwọn ẹni à ń pè lórí ìṣà nù. Wọ́n wá tún ní bẹ́ẹ̀ kọ́ wípé ń kọ́ àwọn ẹni orí mọ̀ọ́mọ̀ dá, ẹni oríṣà dá là á pè lóríṣà. Èṣù wà láàrin wọn. Tí ẹ bá nílò bọ̀gún lé bàbá rẹ lọ gbẹ́bọ, èṣù ni ó gbẹ́bọ lóríta. Sọ wá rí lọ́dọ̀ àwọn kìsẹ́nì àtàwọn mùsùlùmí, wọ́n ní tí ẹ máa ń pè ní ọlọ́run wọn.
Lọ́dọ̀ àwọn mùsùlùmí, wọ́n ń pè ní Aláwù. Lọ́dọ̀ àwọn kìsẹ́nì ńkọ́, àwọn míì ń pè ní Jòfà. Lẹ́yìn ìyún, a ní àwọn áńgẹ́lì, màláìkà. Àwọn áńgẹ́lì hùn lọ́dọ̀ àwọn Yorùbá la pè ní irúmọlẹ̀. Lẹ́yìn èyí wá ń kọ́, àwa ní àwọn tí àwọn mùsùlùmí máa ń pè ní àwọn ànábì, bóyá Mósè ni o, Jésù ni o, títí báwọn báwọn bẹ́ẹ̀ náà ni àwọn èèyàn lọ́dọ̀ Yorùbá ní jẹ́ òrìṣà. Lẹ́yìn ìyún wá ń kọ́, àwa ní àwọn tí wọ́n ń pè lọ́dọ̀ tán mùsùlùmí. Mo ti pẹ́ láyé, mo dàgbà, èmi èso ọmọ kékeré o, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló sojú mi. Kí ìlú tí ń pawápọ̀ yìí, ìlú àwọn Haúsá àti Yorùbá àti Ìgbò tí ń pawápọ̀ yìí, Nàìjíríà yìí, kí wọ́n tó dà pọ̀, ńgbà táwọn èèbò kọ́kọ́ dé, wọ́n mọ̀ gbáhùn. Ọmọ ọdún mélòó lẹ pè mí rí tí wèrè yín sọ fún mi pé ìka èṣù dájú ọ̀kálá? Àwọn bàbá tèmi ló níkà, kèé ṣe èṣù ló níkà. Tẹ́ bá ṣe ṣe ní ìsìn, ṣàánú yín ò ní ṣèyàn báyìí ní ìsìn. Gba ojú ẹ̀. Yéé! Ó ti lè sọ̀rọ̀ tó náà bá sọ̀rọ̀, àfikọ́ gbọ́ ojú ẹ̀ o. Ìfọ̀n tí wọn ò tó. Tó wọ́ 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 tó bá pórí ẹlẹ́ẹ̀kẹrin tí ó sọ̀rọ̀, ká sọ̀rọ̀ mọ́ tí ó fi kú o.
Ó ké jáde, ó ké jáde.
Ọ̀yá, ẹ gbọ́, ẹ gbọ́ dáadáa, kọ́ má wọ̀ sétí fún yín. Èṣù táwọn Yorùbá ń bọ, àwọn bàbá wa ń gbà tí wọ́n kọ́kọ́ tẹ̀lú Ìdó, eléṣù làwọn bàbá wọn bí tí wọ́n ti bọ̀, wọ́n máa ń bọ èṣù. Àmọ́ wa níkà, ìran wa ló níkà. Àwọn bàbá wa ṣe àṣìṣe ni. Ìlú yìí kò yẹ ká máa pè ní ìlú àwọn èṣù àbí ìlú eléṣù, ó yẹ kí ẹ máa pè ní ìlú àwọn oníkà. Mo níkà, ìránṣẹ́ Sàtánì ni mí.
Ó kí bàbá mi Èṣù ọláàlú òkìrí òkun. Ah, ọlá aróyè. Ah, ó sọ̀rọ̀ èṣù, ó sọ̀rọ̀ èṣù láàlú, inú mi dùn. Ah, bẹ́ẹ̀ bó ṣe ń ṣẹlẹ́gbẹ̀ lẹ́yìn èṣù yìí, èṣù ṣẹlẹ́gbẹ̀ lẹ́yìn ẹ̀. Èṣù ọláàlú ò ní fi ọ́ lẹ̀. Ọlá aróyè bàbá mi kò ní fi ọ́ lẹ̀. Gbogbo ẹ̀yin onífíìmù, irú tẹ́ ẹ ṣe ilé máa ń dùn mímí nínú torí àwọn àbá tiwa ní, àwọn àbá tiwa ní tó yẹ ká máa ṣe alátìlẹ́yìn wọn, kájí ká mọ̀, kájí ká gbogbo ayé mọ̀ pé a ní nǹkan kan tí bàbá tí wọn ò ní, kájí ká mọ̀ pé a jù wọ́n lọ, àìṣẹgbẹ́ àwọn ẹgbẹ́ bàbá wọn là wá ṣe. Ẹ torí aláwọn orúmọlẹ̀ tán jẹ́ ẹ̀ẹ̀kan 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 erúmọlẹ̀ lórin lórin tán ti kú, tán ti filẹ̀ bàbá wa lẹ̀. Ṣùgbọ́n nígbà tí àwọn onífíìmù ó bá mú tiwọn wá, wọn àmọ́ lo interpretation oríṣiríṣi, wọ́n mọ̀ tú igbá, wọ́n mọ̀ tú sáwo. A nítorí pé bọ̀dá yín Àjàyí Crowther títí wọ́n ti bàjẹ́, wọ́n kó wa sí ogun pé wọ́n fi èṣù tú Sátánì, káàdì wọn mọ̀ pé èṣù Sátánì fàyè lọ. Irọ́. Bọ́n bá kó bàbá Àjàyí Crowther tán, kó wọn lẹ́rú, tán ti fún wọn lówó, tán ti bá ọmọ jó, tébò ti fún wọn ní ọtí mu, tó wá ń tú èṣù Sátánì, kò wá ní sọ káàdì wọn pèsè Sátánì lọ, ó wà mọ́ sọ pé èṣù ní sọ èṣù olóṣèlú abẹ́ rí. Mo fẹ́ràn bí Ibrahim Chatta bó ṣe yànnà ní èṣù nínú fọ́nrán yìí. Ah, inú mi dùn púpọ̀ jù, inú mi dùn lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ní kú làákàyè yín.
Wọn ò rò ó kọ tí wọn ò pe Sátánì, wọn wá pè léṣù. Ṣé Sátánì lèṣù? Èṣù tí àwọn bàbá wa ń bọ ní èṣù èbìtà, èṣù ọ̀dàrà, èṣù ọ̀gọ́. Ah, láfihàn ọmọ ẹlẹ́bọ tí jorí ẹran ń lọ láàrin ẹ̀pà, bàbá hàn fí ọpẹ́lọpẹ́ gíga tí bàbá ga ló já mọ́rú ẹ̀bọra tí látọpá ṣe. Ah, èṣù mọ́ ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe. Bí àrùnmọ́lẹ̀ ti wà, tí àwọn òrìṣà wà, àwọn ẹni oríṣàdá, àwọn tó lódùmarè kankan dá.
Èṣù láàlú òkiri òkú bàbá ti wá ní àwọn ló ti tẹ̀káwò tó tẹ àwọn ló fà wá mọ̀nà táwa ń tọ̀ yìí, àwọn ló fi wá mọ̀nà. Àwa nítorí pé wọ́n ti tú èṣù Sátánì fún wa, ká rí pé èṣù ní Sátánì tẹ́yìn náà ń pè. Ṣé bí èṣù ṣe bí bàbá ti wá ń bí ni? Èṣù wà ń bí, ó tẹ̀dó síbi, ó sì bímọ ń bì. Bẹ́ẹ̀ bá dọ́jà bá níbẹ̀ wọn, ẹ rí ilé èṣù ń bẹ, àwọn mọ̀lẹ́bí èṣù ń bẹ ń bẹ. A ṣe wá sọ pé èṣù ti bí ní Sátánì tí wọ́n sọ pé wọ́n sọ̀rọ̀ rẹ̀ nínú Báíbù, nínú Bíbélì. Sátánì tẹ́ ló lọ tán Ádámọ̀ jẹ, tó ní kí Ádámọ̀ ó ti kíní kan bọ Éfà ń dì í. Bó lẹ ṣe relate ẹ̀ mọ́ra wọn, tó yẹ pé àwọn ọmọ Yorùbá Tá a wá jọmọ Èṣù, tá a jọmọ ọba aládé, tó wá yẹ ká mọ sọ fáwọn ayára pé Sátánì yín kọ́ lẹ́sù wa o. Báyìí wọ́n á yọ kankan ní à Èṣù ni. Àwọn náà láti máa ń pẹ̀lú Èṣù, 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 Èṣù. Àwa ń bèṣù ló kọjẹ́. Gbogbo ẹ̀yàn mọ́tá pèṣù ní sálátì lẹ́yìn yín, ẹ̀ tí wọ́n ń bèṣù ló kọjẹ́. Wọ́n ti pa àwọn abáwọ̀ ìsọ̀dàlẹ̀, àwọn abáwọ̀ ìsọ̀dàlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ọmọ Èṣù ni yín, ọmọ Ṣàngó ni yín, ọmọ Bàtálá ni yín, ọmọ Ọ̀ṣun ni yín. Tẹ́tí wá padà lọ gbèsè àjòjì. Àwọn ẹ̀sìn àjòjì tẹ́lẹ̀ gbà yìí kò ní káwọn tó bí yín, àwọn baba yín ó fi yín lẹ̀. Lákà àwọn baba yín náà mọ́, lápá àwọn baba tí wọ́n já àwọn á pé wọ́n á kí wọ́n sábíàmọ́ ni. Níjọ́ tí ọba ti fẹ́rẹ̀ ọ̀sìn pé téèyàn bá ti bẹ̀rẹ̀ sí ń lọ pé Jésù, ó lè kéṣù ti kú lẹ́yìn ẹ̀, ó lè kọ́sùn ti kú lẹ́yìn ẹ̀. Bọ́ ó pé Jésù, ó pé Jésù kò ní kọ́sùn ó kú lẹ́yìn ẹ̀, kò ní kí fọ́ fi ọ́ lẹ̀, kò ní kọ́sàn yẹn ó fi ọ́ lẹ̀, kò ní kí Ògún ó fi ọ́ lẹ̀, kò ní Ṣàngó ó fi ọ́ lẹ̀. Ó bá àlẹ́kùn mọ́, ó bá àwọn larí mọ́lẹ̀ torí àwọn rí pé ogun tẹ̀ ń ṣe yìí kò àwọn ò rí bí nǹkan kan.
Àìmọ̀kànmọ̀kàn ló ń ṣe yín.
Àìmọ̀kànmọ̀kàn ló sẹ̀yìn tẹ́ ẹ lọ ń forí balẹ̀ fún nǹkan míì, tẹ́ ẹ lọ ń forí balẹ̀ fún kẹ́ ẹ Muhammadu ni ẹ Jésù. Àìmọ̀kànmọ̀kàn ni. Àwọn abá wa tí wọ́n wá sáré láti lẹ́yìn, wọ́n rí bí ẹni pé ọmọ kékeré ní í ṣe yín. Tó táyé pé ìmúra tí mùsùlùmí mú bí káwọn paná adẹ́bọrẹ́ pé àpànà adẹ́bọrẹ́ ni ẹlẹ́yìn gbé paná adẹ́bọrẹ́ gbé bídíà Muhammadu ga. Á pé ìmúra tí mùsùlùmí ni wá inú mi máa ń dùn tí wọ́n á lè babaláwo. Kò yẹ kí oríṣiríṣi yẹn kó kúrò nílẹ̀ mọ́, tó yẹ ká sọdún Ọ̀ṣun Òṣogbo káwá dẹ́nì kankan. Ṣùgbọ́n ìmúra tẹ́ ẹ mú ìtẹ́ ìfẹ́ káwọn irun mímọ̀lẹ̀ jù yín lọ́nu tá a sọdún Òṣogbo lè mọ̀ mú ọ wà àbí èrò tí wọlé síbi ọdún Òṣogbo, tí wọlé síbi ọdún Òṣogbo, ọdún wo ni wọ́n ṣe Nàìjíríà yìí tí èrò ẹ̀ pọ̀ tó èrò ọdún Òṣogbo náà? Ọdún ẹ̀kẹ́ta ọdún kẹta sí Nàìjíríà yìí tí èrò ẹ̀ wá pọ̀ tó èrò ọdún Ọ̀ṣun Òṣogbo. Ẹ̀rọ pọ̀ fún kábàtà sí Nàìjíríà tí èrò ẹ̀ pọ̀ ju ọdún Ọ̀ṣun Òṣogbo lọ. Ẹ má débẹ̀ lórí ìròyìn táǹkì wá sí wọn bá àwọn rúmọlẹ̀ jẹ́, làwọn rúmọlẹ̀ yìí náà jẹ́ ẹ̀yàn kan ni. Báwọn rúmọlẹ̀ yìí bá ṣe ń bọ́ wọn sẹ́ẹ̀ mọ́ ni, bá ṣe ń bá wọn jẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n tún ní náà tún ní popularity sí, bẹ́ẹ̀ ni wọ́n tún ń gbayì sí, làwọn èèyàn tún mọ̀ wọ́n sí. Ní gbogbo àgbáyé sì kò síbi tí wọ́n ti mọ̀ Ọ̀ṣun Òṣogbo, gbogbo àgbáyé kò síbi tí wọ́n ti mọ̀ Fá, ẹni tí ó kù ní ó kù. Bẹ́ẹ̀ wọ́n mẹ̀sù, bó bá ti mọ̀ Fá ó mẹ̀sù. Torí babaláwo ò ní rúbọ, kò sí babaláwo ó ṣe ṣe, kò lè dáwó rẹ̀ sí láì lè sùn lẹ́gbẹ̀ẹ́. Babaláwo ò ní lè bójú gbèsù, kí ni ọ̀nà wo kí ni òfin tán?
Wọlé Ṣóyínká náà sì ti máa ń sọ tipẹ́.
Bẹ́ẹ̀ ni bàbá Wọlé Ṣóyínká, ayé ẹ̀ ní dààmú o, ọpọlọ yóò ní kú. Wọlé Ṣóyínká ti mọ́ sọ tipẹ́.
Eshu is so mischievous that in the Yoruba pantheon, he's not allowed in the house. His place is always at the doorstep because Eshu in the house is just too temperamental. And before you do anything in Yoruba religion, before you worship even any of the deities, you make sure you set aside a morsel for Oshu. Eshu. Eshu is really the messenger of the deities. He can deliver the message straight. He's always truthful, but he may deliver it in a way without lying that makes you misinterpret the message. But that's because he has a lesson to impart. So when the missionaries came, they looked at this, among the other deities, the god of lightning, the god of the rivers, the god of purity, the god of war, the god of the Orishako, the god of the moist elements, etc., etc. Ah, they said Eshu. That's the answer. This mischievous person who upsets human plans, that's the devil. And so Eshu became, for Christians, the devil, Satan. And even in the Yoruba interpretation, translation of the Bible, each time you hear of the devil, Satan, it is Eshu. On the contrary, you'll find a symbol of Eshu in the divination bowl, because it is he also who helps the Babalawo to interpret the Odu of Ifa. Odu. The Ifa is the scriptures, the compendium of Yoruba wisdom, even pharmacology. All the wisdom of the Yoruba is bound up in the verses of Ifa and the compendium called Ifa, whose verses the Babalawo, the diviner, recites as he divines for human beings. But today, it's very painful to find one's own countrymen and women referring to Eshu as the devil. By contrast, look at what happened to Eshu when he moved with the slaves to Latin America. Having arrived with the knowledge that Eshu was feared By the Christian missionaries, the slaves adopted Eshu as their patron deity, just to scare the Christians who wanted them to convert. Eshu became the paramount symbol of resistance in Latin America, in the Americas. In fact, it went beyond that. In certain parts of Brazil, for instance, you'll find that Eshu has even been elevated to the supreme deity, simply because that was the symbol, that was their protagonist for freedom.
Bàbá àwọn wòlíì bá wa sọ̀rọ̀, wọ́n sọ pé yẹn bọ́ ṣe ká ó ní òsàn lọ́hùn nígbà máa fi èmi náà ti wọ́n pé wọ́n ní mo ní bàbá yìí, mo wọ́ sí gan pé mo wọlé sọ ká bẹ́ẹ̀ ni pé orí bàbá yìí yóò pé bàbá tó ní òsàn lọ́hùn sí yẹn gidi wá ni. Gbọ́ tèmi náà tó farabalẹ̀ tó gbọ́dọ̀ ní bàbá tó pé àṣé tí bàbá ń sọ ó fẹ́ bà business wọn jẹ́ láti sọ pé bàbá sọ pé kò sọ lọ́hùn. Tó bá ti mùsùlùmí àti kìrìsìtẹ́nì tó bá ti fẹ́ sọ tó bà business wọn jẹ́, wọ́n ní àwọn oníkòsọ lọ́hùn wọn sọ. Satguru Maharaji ó bà business wọn jẹ́, àwọn oníkòsọ lọ́hùn. Ta lọ́nà wà bá ó wá bà business yìí, náà bà business yìí jẹ́ ni kí wọ́n mọ̀ sọ wọn ni à ó ní òsọ lọ́hùn. Ẹni tó sọ Kùránì kí wọ́n ní òsọ kò sọ lọ́hùn ni bọ́lá bá wà sí sọ Kùránì ẹ̀tọ́ tẹ̀sùkù China ẹ wọ́n pè Kùránì Kùránì tẹ̀ pé kí ni jẹ́ Kùránì tẹ̀sùkù China. Àwọn yẹn sí àìkọ́ tó sún online ṣe pọ̀ ní gbogbo àwọn kan lójú àwọn èèyàn. Pèsè àmọ́ pariwo ẹ, pèsè àmọ́ pariwo parọ́ pé ẹ Muhammadu Ọlọ́run pa aládé gbogbo ẹ bí àsíá Muhammadu ga táìké bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe rí ni àbí kò sí yẹn kan náà àwọn rúmọlẹ̀ tiwa yìí ni táìké wò wà bí tàtijọ́ ni, táìké wò wà bí tàtijọ́ ni. Ó yẹ kí wọ́n ti parẹ́, kò yẹ ká gbọ́ ògùn mọ́, ká gbọ́ Ṣàngó mọ́, ká gbọ́ nǹkan kan mọ́. Nǹkan bá sílẹ̀ ń parẹ́ lè wọ́n gbìjà rẹ̀, bẹ́ẹ̀ sílẹ̀ lẹ́yìn ó parẹ́, bẹ́ẹ̀ náà lè wọ́n gbìjà rẹ̀. Nítorí káwọn kìíní yóò parẹ́ nù, kò lè tán lórílẹ̀. Bẹ́ẹ̀ sì máa ń pẹ́ pé tẹ́yìn bí ní bí mo sì wà ní ìsìn báyìí fẹ́lẹ̀ ká pè mí láǹfààní gbèsè pè ní so pè mí lẹ́lẹ́bọ. So àwọn mùsùlùmí àwọn fi yé pé táyà lẹ́lẹ́bọ lèèyàn fi máa ń búyàn ni, pè mí lẹ́lẹ́bọ, pè mí lẹ́lẹ́bọ, ẹbọ onímọ̀ inú mi tèmi dùn.
Wọ́n máa ń fàáfàá pọ́n yẹn lé.
Àwọn fàfà fún fàfà pọ́n yẹn lé, wọ́n máa fẹ́ lẹ́bọ búyàn. Ṣùgbọ́n ọ̀rọ̀ tèmi báyìí ṣe kó wá pè mí láǹfààní gbèsè pè ní pè mí lẹ́lẹ́bọ, èmi adẹ́bọ ni, èmi adẹ́bọ, ẹlẹ́bọ, adẹ́bọ, aṣẹ́wó kẹbọ, ẹbọ làwa ń ṣe yìí sì ṣẹbọ kú láṣẹ Èdùmàrè ni. Ní tí n fi ní ṣẹbọ mọ́, Ọlọ́run Olódùmarè mọ́ mú kó lọ́wọ́ mi, ní ṣẹbọ kú ni. Ìwọ náà tó ń sáláwo lè sáláwo kú bọ̀ ìjọ tí ìjọ tó bá padà mọ̀ pé ah àṣẹ aláàlá aláwù láláwù Muhammadu Muhammadu torí bọ̀lẹ̀ tó ń ṣe tó bá padà mọ̀ kí lọ́mọ jẹ ìyá, kí lọ́mọ jẹ ìyá lọ́rùn mọ̀ọ́tọ́ torí gbogbo òràn kí na gbogbo lẹ̀kílẹ̀ láti lóṣìṣẹ́ wọn sí lọ́tọ̀ọ̀tọ̀ láti wá jíṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ fún wọn.
Tí Kúránì náà ti confirm.
Kúránì náà kọfà mẹ́ Súrátù Ibrahim, Kúránì chapter 14 verse 4. Ara gbogbo òràn kí na gbogbo lẹ̀kílẹ̀ láti lóṣìṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ sí láti wá jíṣẹ́ bọ́lọ̀ ń ṣe rí níyà àti wọn níyà ọ̀dọ̀ tí wọn fún wọn. Gáyé kí wọn àrùn kan sí mọ́ sí Israel bí àmọ́ nìkí mẹ́ẹ̀dì bí wọ́n sọ nínú Kùránì pé a kò ránṣẹ́ kan sí ìran míì àti àwọn èèyàn rẹ̀ láti ràyọ̀ yín Ọlọ́run fún wọn. Àwọn tán sáwà lẹ́yìn wọn afẹnú bàjẹ́ yìí. Tẹ́ bá bá sọ̀rọ̀ àmọ́ sọ̀rọ̀ pé tó bá dé Mọ́kà báwo rí kíní kan kiri kan omi sẹ̀mísẹ̀mí ẹ̀yin ló jẹ́ omi ń jẹ iye omi òjà wá ń bì omi ò sínú sẹ̀yánu kankan nílẹ̀ Yorùbá. Omi tó wà tí bá sọ omi tó jẹ́ omi sẹ̀yánu fún ọ, ó mọ̀ kó ju omi sẹ̀mísẹ̀mí lọ lọ sókè Yàláké ogun ó rìn bí ó rìn over one hour kó tó dórí òkè ibi tí ó ti kan omi àpáta. Àwọn èbó tó wọnú ẹ̀ wọ́n ń kú bẹ́ẹ̀ ni wò padà sókè. Omi tó jẹ́ yanu nu lọ sí Kọgùn sí Èkìtì ibi tó mi múra àti nínú ti pàdé. Irú omi tó jẹ́ yanu nílẹ̀ bá ti wà nù kékeré ọmọ kan àbàbí ìwà bímọ kan àwọn afẹsẹ̀ wálẹ̀ omi wá jáde ńbẹ̀. Kí ló ṣe àánú kọ́ ọmọ fẹsẹ̀ túlẹ̀ omi jáde ńbẹ̀? Kí ló ṣe àmẹ́ bọ̀ tí nǹkan bá ṣe àmì omi àwòsàn fún yín. Lọ sí Kọgùn sí Èkìtì, omi gbóná báyìí tútù báyìí wọ́n sì jọ pàdé lẹ́gbẹ̀ẹ́ ara wọn. Tó a sì fọkàn bí yóò gbóná, tó a sì fọkàn bí yóò tutù. Orí òkè Yàláké baseless water àbí kí náà pè?
Baseless.
Baseless water lórí òkè Yàláké lọ́yọ̀ State ń bí. Ìwọ wa omi kẹtọ́ máa ká fẹsẹ̀ balẹ̀, ká fẹsẹ̀ balẹ̀, ìyẹn wá jọ̀wọ́ lójú. Ẹ̀yin lómi jọ lójú, omi pọ̀ ń bí. Ọ̀ṣun sẹ́lẹ̀ rú ni ọ̀tọ̀ tún ní tọ̀sún.
Àwọn tó ń gbé desert tí wọ́n rómi mu, wọ́n ò lómi gan tẹ́lẹ̀ jọ wọ́n.
Bẹ́ẹ̀ ni gbà pé tẹ́tẹ́ láti wọ́n gbé òrómi omi ò jọ wọ́n lójú. Gbọ̀ngàn tí wàá yẹ kó jẹ́ ẹ̀yin ọmọ baládé tẹ́ ẹ ti rí ìrírí, tẹ́ ẹ ti tí wọ́n ti dá yín kó tó dá àwọn dìde rẹ̀, tẹ́yìn ti tẹ̀kún tó tẹ̀, tẹ́ ẹ ti nímọ̀ kó tó nímọ̀, ẹ wá ń ṣe ìrànràn kí lórí omi sẹ́mùsẹ́mù.
3.5 million every year. Ọmọ baládé wa rìn kí sáyé yìí wá dà láyé tó ti wá celebrate ìran Saudi, sẹ́lù yìí wá dà káàkiri pé bóyá èmi ò máa yé tiẹ̀, bóyá yé tiẹ̀ dà. O ti lọ Saudi, o ti kó 3.5 million lọ, ayé ẹ̀ dà? Ṣé ìran rẹ̀ dà? Sáyé Nàìjíríà lu tó ti jáde kó 3.5 million lọ Saudi tó dà? Tírílíọ̀nù bílíọ̀nù lẹ́ ń kó lọ Saudi lọ́dọọdún, bílíọ̀nù lẹ́ ń kó lọ Saudi lọ́dọọdún. Sáyé ìran yín dà? Sáyé àwọn tẹ̀ lọ ń bá.
Èso Sátánì.
Èṣù kan Sátánì Àjàyí Crowther ló sì èrè ló sì tú bí tẹ Àjàyí Crowther tó sì tú síra wọn, wọ́n rà lẹ́rú lọ ni, wọ́n kó lẹ́rú lọ ni.
Ọmọ ìkéré sí nígbà.
Ọmọ èké sì nígbà wọn fi gbé kúrò lẹ́yìn bàbá wa ń bí ìtàn fún fẹ́rẹ̀ ní fọn jáde. Ṣé ká sọ pé ìran Yorùbá ní tí wọ́n ti kọ́ nùwé a ti mọ́ gbà fojú gbogbo nǹkan lọ. Wọ́n máa gbé wíwá Àjàyí Crowther ọlọ́pọlọ kúkú, ó wá sọ pé èṣù Sátánì, ẹ̀yin náà sì sọ pé èṣù Sátánì, ọmọ Yorùbá mọ̀ ẹ́ ah èyí àti fún kékeré kan, èṣù ni o, èṣù ni o, èṣù ni o.
Tó sì bá jẹ́ Sátánì, kí lóògùn, kí lọ ya, kí lọ Bàtálá.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ ní dààmú ọ̀ya tí ń pè nígbà tó yá dọ́dọ̀ yín nínú Bíbélì tẹ́ tú, nínú ìwé tẹ́ tú, nínú Kùránì tẹ́ tú, ẹ tú èṣù Sátánì tẹ́ èṣù òjíṣẹ́ tí wá ń bí ni. Ẹ wá rí èṣù nìkan tú sí Sátánì nínú Báíbù, ta lẹ tú sí Ògún nínú Báíbù? Ṣé èṣù lẹ tó kù náà sí nínú Báíbù? Ta lẹ tú sí Ọ̀rúnmìlà? Àbí ẹ tú sí Ọ̀rúnmìlà náà sí dáadáa? Ta lẹ tú sí Ọ̀rúnmìlà nínú Báíbù? Ṣé Jésù lẹ tú sí Ọ̀rúnmìlà? Ó jẹ́ pé sùn nìkan lẹ rí ládùúgbò àwọn ìránṣẹ́ táwa ní. Ta lẹ tú sí Ọ̀ṣun nínú Bíbélì? Matthew lẹ tú sí Ọ̀ṣun ni àbí Pétérù àbí Anna àbí Elizabeth àbí nàná àwàwù lẹ tú sí Ọ̀ṣun nínú Bíbélì? Tẹ́kẹ̀ ẹ wá ẹ̀yin lẹ́ẹ̀mọ sórí búkì, lẹ́ẹ̀mọ ìrìn òfòkì tí a ti wá débi kan tí a yá fi ẹ̀sìn lù wọ́n jìbìtì, ẹ àmọ́ tú gbogbo tí ẹ̀yin ní ẹ fẹ́ tú sí tiwọn kálíbà fi confuse àwọn ìran yẹn. Tẹ́ ẹ ti ba ayé ìran Yorùbá jẹ́ níbi àwọn stórí ìwèrè yóò déwájú ọmọ Yorùbá wọ́n máa ka Bíbélì wọn kà Kùránì, stórí inú tiwọn ó ṣe stórí tiwọn ṣe ó ṣe tánmọ́ tiwa ẹ ìtàn tiwọn. Kí ló kà wá pẹ̀lú tán ìlú tiwọn? Kí ló kà pẹ̀lú tán ìlú tiwọn? Tí wọ́n á dénú ṣọ́ọ̀ṣì tá a fẹ́ sọ̀rọ̀ ohun kékeré ẹ láyé Jésù, láyé Pọ́ọ̀lù, láyé Matthew, ó ṣe báyìí, ó ṣe gbá, ó ṣàwo. Ṣé ìwọ ò ní bàbá rí kankan tó lè fi tán rẹ̀ tó sì tó wùwà rí tó lè sọ̀tàn rẹ̀ fọmọ tiẹ̀ lẹ́yìn kó lọ sọ̀tàn báyìí Pọ́ọ̀lù, kó lọ sọ̀tàn ẹ Ànàbí Yunus, ẹ Ànàbí Hamsa, Ànàbí kìnìkan kìnìkan? Ó rí èèyàn gidi nílẹ̀ bàbá tiẹ̀. Bí wò bá léèyàn gidi ní bàbá tiẹ̀, tẹ́yìn bàbá sọ̀tàn fọmọ mi, ìlẹ̀ sọ̀tàn Yunusu, ìlẹ̀ sọ̀tàn Jésù o. Bàbá tèmi da ẹ̀ àlàmọ́lúwà, bàbá tèmi yẹn gidi sí ni. Ìtàn bàbá mi nìkan ó tó sọ̀tàn fọmọ mi pé à mo wùwà dáadáa torí bàbá mi ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí. Bí ò bá rí bàbá rí dápẹ́tàn Jésù, Jésù nìkan lè yẹn rí ní gbogbo ayé tiyín, Muhammadu nìkan lè yẹn rí nínú ẹ Peter, Pétérù, Yunusu, Suleimanu, àwọn èèyàn rẹ̀ kéré tó lè fi sọ̀tàn fọmọ ẹnu máa sọ lọ. Gbọ́ èmi o, nílẹ̀ bàbá tiwa yìí, ara àwọn bàbá rẹ̀ tá a lè máa fi sọ̀tàn wọn sọ̀tàn pé ọmọ yìí mọ̀ sí dáadáa, Ọ̀rúnmìlà sí dáadáa o, dáadáa ló ṣe tó fi kú, Ṣàngó sí dáadáa o, dáadáa ló fi kú, Ọ̀ṣun dáadáa ló fi kú. Ara àwọn èèyàn ńláńlá tá a lè fi mọ̀ sọ̀tàn bẹ́ẹ̀ bá dé ọ̀tà bẹ́ẹ̀ dé gbogbo ẹ̀ nínú ìwé Jọ́ọ̀nù, Jọ́ọ̀nù wa sọ pé kékeré kan, Jọ́ọ̀nù nìkan lójú wa rè. Àwọn bàbá tí yín bí kọ́ ẹ sì lọ́mọ fi tán olú o fẹ́ sọ̀tàn fún ọmọ tiẹ̀, olọ́sọ̀tàn lu àbúmọ́ bá fẹ́ sọ̀tàn fún ọmọ tiẹ̀, olọ́sọ̀tàn Yunus, Anabi Yunus alayhi salatu wasalam, ọmọ kìnìkan kìnìkan, Anabi Ayub, ó tún mọ fún yín mọ́ wèrè. Sáwò láwọn àbá tiwa ń bí tán ti lọ tẹ́wù wà rè ni tẹ́ pé tá a bá sọ̀tàn ìwà rè, tá a ṣe wàásù fún yàn, tá a sọ ìwà rè, tá a sọ̀rọ̀ fún yàn, ìwà àtìlú bàbá tí wọ́n láàmú sọ àwọn ọmọ tiwa sáwà ní bàbá tó bá ní bàbá nínú ẹ lọ́wọ́ lọ́wọ́ àná yóò sáré yàn gidi kan bẹ̀ tó lè fi sọ̀tàn fọ́mọ rẹ. Ẹ àwa ní tẹ̀sí ká máa wá tàn lu bàbá tiwa, ìtàn lóòlù lámọ́ ní tẹ̀sí nú ẹ̀. Muhammadu wé ó lọ jagun, ó bẹ̀yàn lórí, Jésù ṣe kíní kan, ó sọ kẹ́tẹ́kẹ́tẹ́, ó sọ omi dọ̀tí wáìnì. Sáwọn àbá tí orí kẹrẹ iṣẹ́ rẹ̀ kankan tó ṣe, àwọn tí wọ́n nìkan ló ṣe iṣẹ́ rẹ̀ ní. Bàbá tiwa, àwọn bàbá tiwa kan wọ́n kàn wáyé bí ẹranko ogi, wọn ò rí iṣẹ́ rẹ̀ kankan. Iṣẹ́ tí wọ́n ti fẹ́ ṣe, àwọn bàbá tiwọn nìkan ló ṣiṣẹ́ rẹ̀. Ọmọ Yorùbá ti sọnù, a ti sọnù níbi tán lórí ibú. Àwọn mú textbook méjì, wọ́n á fi textbook méjì, Bible and Quran, two textbook, wọ́n á fi torí iwájú, wọ́n fi dàlámọ́rì iwájú, wọ́n fi dàlẹ́ ajé iwájú, ìwé méjì péré. Tá a fẹ́ sọ̀rọ̀, ọmọ Yorùbá mọ̀ kẹ́kẹ́ nígbà tẹ́yìn náà lákọ̀ọ́lẹ̀.
Kí wọ́n tó débi sáà máa ń wọṣọ ni. Wọ́n tó débi sáà máa ń jẹun.
Kó ṣé kí wọ́n tó débi, kí wọ́n tó kẹ́sìn dé, ìwà wo là ń wù fúnra wa tí ò da kí wọ́n tó kẹ́sìn dé? À ń wọṣọ, à wọṣọ, A jẹun bá a gbégbèsè ayé rọrùn, à ń kú bíbí.
Àmọ́ transport from one place.
Ẹ àti máa wọkọ̀, àti máa rìn kí wọ́n tó débì, àwọn ló mú gbogbo ẹ̀ wá. Àwọn ọmọ dùn mí o. Estate ní Àkóbọ̀ làwà yìí. Gbogbo ọ̀nà tó sì wọ àdúgbò yìí ni ó jẹ́ ọ̀nà lọ́dà, tó sì jẹ́ ọ̀nà tó dáa. Kò sọ́nà tí ò dá ládùúgbò yìí. Láti ìgbà tí wàá wọnú ilé yìí gan, gbogbo ilẹ̀kùn pátá tó wà nínú agbègbè inú ilé ó jẹ́ interlock tó wà nínú compound. Tẹ́ bá wo gbogbo àyíká nílé pátá, gbogbo ẹ̀ ní wọ́n tile, gbogbo ẹ̀ ló wà tile, kò sí ibi kan tí wà tile bẹ́ẹ̀. Tẹ́ bá wo àyíká dáadáa, láti pé sitting room bẹ́ẹ̀ náà la wà yìí, sitting room la wà yìí, sitting room tàlẹ̀ wá yìí. Tẹ́ bá wò dáadáa, ẹ máa rí AC tí ò kí ń ṣe ẹyọ kan. Ẹ wo àwọn, ẹ rí pé àwọn AC yẹn, AC méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló wà ní sitting room yìí tó sì fẹ̀ dáadáa. Tẹ́ pé mi Kitchen, ilé ìdáná la wà yìí, kitchen la wà yìí, refrigerator, microwave, everything.
Gbogbo tó wà nínú yàrá.
Kílẹ̀ tí wọ́n á bí téèyàn rí ìmọ̀ kan tẹ́yìn tí wọ́n á bí téèyàn rí, kò sí èyí tí ò ṣiṣẹ́ ní gbogbo ẹ̀. Everything is working perfect. Gbogbo ẹ̀ ló ń ṣe dáadáa. Gbogbo tó wà nínú aláyìíká ẹ̀ ló ń ṣe dáadáa dáadáa. Ẹ rí i pé gbogbo àgbẹ̀ tá a ti ń rìn látàárọ̀, kò sí yàrá tá a wọ̀ tí ó sì AC ń bẹ̀. Gbogbo yàrá yẹn ló dẹ̀ ní wardrobe, gbogbo ẹ̀ ní wardrobe. Gbogbo yàrá yẹn pátá ló dẹ̀ ní mattress. Gbogbo ẹ̀ fún wa well equipped. Kò sí nǹkan tẹ́ lẹ́yìn tí nǹkan kò sínú bí lásán ni. Kò sí nǹkan kan téèyàn nílò láti rà lẹ́yìn tí nǹkan kò sínú bí lásán ló kù. Kò sí kó bóyá nǹkan kan láti fẹ́ máa ra o, nǹkan kan ló wù wá láṣẹ. Ẹ wò yàrá ní, kò sí bóyá nǹkan kan ló wù wá láṣẹ àbí nǹkan kan la fẹ́ lò láti rà. Ẹ̀rí bẹ̀ bó ṣe mọ́ ní gẹ́gẹ́. Ẹ̀rí yàrá ní, this is master bedroom. Kò sí kó bóyá nǹkan ni àṣẹ àbí nǹkan ló wù wá láti rà. Ẹ wò air condition yẹn, each bedroom ló ní air condition tiẹ̀ separately, lọ́tọ̀ọ̀tọ̀. Kò sí kó bóyá nǹkan kan ló tún bá ẹ̀ check everything.